Olúwa ní kí n sọ fún bàbá wa Ọbásanjọ́. Olúwa sọ mi pé bàbá, wípé àwọn àtúnṣe tó bá yẹ kẹ́ ẹ ṣe nípa gbogbo àwọn ìrìn àjò tẹ́ ti rìn sẹ́yìn tí kò wu Ọlọ́run, Olúwa ní kẹ́ ẹ lọ ṣe é, torí pé àkókò ti ń tó. Olúwa dẹ̀ ní kọ́kọ́rọ́ pàtàkì kan sí ọ̀nà àbáyọ orílẹ̀-èdè yìí sì wà lọ́wọ́ yín. Olúwa ní kẹ́ ẹ make sure pé ẹ jù ú lẹ̀. Ẹ má gbàgbé pé májẹ̀mú lókèétì ẹ̀yin náà ló sọ yín dèèyàn. Májẹ̀mú táwọn bàbá bàbá yín ti bá Ọlọ́run dá, ohun tí wọ́n ṣe sílé Ọlọ́run. Olúwa ní kí n sọ fún yín, bàbá Ọbásanjọ́, wípé májẹ̀mú òun ń bọ̀ wá sórí ọmọkùnrin, ọmọ yín ọkùnrin kan. Òun gan lè má ti mọ̀ ń sìn, ó lè jẹ́ pé gbà tẹ́ bá lọ tán ni májẹ̀mú yẹn á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Olúwa ní òun sì máa máa gbénú ìdílé yín fọ̀hún. Àwọn ẹni àmì bẹ́ẹ̀ ni tí gbogbo èèyàn mọ̀, ìkan ìránṣẹ́ Ọlọ́run tó lórúkọ, ìkan òṣèré bí olórin ni o, bí onítíátà ni o tó lórúkọ, ìkan ọba tàbí olóṣèlú tó lórúkọ, wọ́n máa kọjá lọ. Nítorí wá dùn mí ni pé àwọn tó fẹ́ kọjá lọ yìí kì í ṣe pọ́jọ́ wọn tí tó. Olúwa ní káwọn aláṣẹ iléèwé kan wà very very vigilant. Àwọn nǹkan àmì mẹ́ta tó máa ṣẹlẹ̀ o. Ẹ o, Amẹ́ríkà sì tún máa tó bá ìlú míì ja ogun. Ẹ àwọn ìlú yẹn lọ́nà ló tiẹ̀ máa kọ́kọ́ gbé ogun wá fún Amẹ́ríkà. Wọ́n tún máa bá ìlú míì jagun, bóyá Arab country wá ní o. Ṣùgbọ́n ogun sì wà níwájú Amẹ́ríkà kó tó di pé Trump máa fi bẹ̀yẹn lẹ̀. Ìlú kan tún wà láfíríkà o, Raibinda Kuliaga Saida, táwọn yẹn náà tó lé àwọn ọmọ Nàìjíríà wálé. Ẹ Olúwa ní kí n sọ fún ìdílé Kẹ́hìndé Adégbòdù pé àwọn olè míì tún ń bọ̀ o, àwọn olè tún ń bọ̀ o, olè tún ń bọ̀ o. Kọ́ ṣe kọ́ wà security conscious. Olè tún ń bọ̀ o, olè tún ń bọ̀, olè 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 tún ń bọ̀ o. Kẹ́hìndé Adégbòdù, olè tún ń bọ̀ o.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lògùn wọn ń dúpẹ́. Ìjọba jàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Prophet Ọládọ̀sù Rotimi, wọ́n sọ̀rọ̀ nínú fídíò eléyìí tí ẹ fẹ́ wo ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ, wọ́n gbàdúrà fún àwọn èèyàn, wọ́n sọ àwọn ohun Olúwa eléyìí tí wọ́n ní ó jẹun táwọn rí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà lẹ́ wò nínú fídíò yìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó dópin. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ kú kalẹ̀.
A yìn ọba ògo torí pé òun ni alágbára ní ìjọba ènìyàn. Mo kí Ọlọ́run májẹ̀mú orí òkè yìí torí pé ó ń ṣiṣẹ́ agbára. Gbogbo èèyàn níbi gbogbo tó ń wò mí, mo gbàdúrà fún ọ. Ah, àmì ni kò ṣe o. Jọ̀ọ́ bá mi ṣe àmì yìí, ó dẹ̀ bá mi ṣe fídíò yìí fáwọn èèyàn. Ẹ o táìpù àmì ẹ, kó o dẹ̀ tún ṣàmì nínú ilé tó wà. O ò ní ṣe oore ṣe oore tó máa padà jẹ́ sí o. Rẹ́bìnà kúlíà gàṣílíà. Ọlọ́run ẹ̀mí mọ́ kò ní jẹ́ kó ṣe o. Ẹ o, ìgbésẹ̀ tí wàá gbé tó máa gbaṣọ yìí, aṣọ ògo.
Aṣọ ọlá, aṣọ agbára lára rẹ, rábìdà àlígà ṣáìdà, ò ní bá wọn gbégbèsè náà. Mo fẹ́ kọrin mẹ́ta, màá sọ ohun Olúwa fún wa, then màá dẹ̀ fún aládùúgbò náà láti inú Isaiah 60. Dìde tan ìmọ́lẹ̀, torí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Ọlọ́run yóò sì yọ lára rẹ. Ẹ o, mo fẹ́ kó kọrin yìí. Alágbára lọ́lọ́run bàbá lọ́lá o, alágbára lọ́lọ́run Àkàndé ẹdẹ o, alágbára lọ́lọ́run àwọn apọ́stélì o. Ṣe bí ó ti ṣe nígbà wọn ni o láàrin wa. Mo rọ́wọ́ rẹ̀ lára òkun, mo rọ́wọ́ rẹ̀ lára ọ̀sà. Jẹ́ ìrọ́wọ́ rẹ̀ bàbá láyé mi sí rere. Mo rọ́wọ́ rẹ̀ lára òkun, mo mà rọ́wọ́ rẹ̀ lára ọ̀sà o. Jẹ́ ìrọ́wọ́ rẹ̀ láyé mi sí rere. Orúkọ Olúwa o, ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọbẹ̀ orí iye. Èmi náà sáwọbẹ̀, mo rí iye tọmọtọmọ. Orúkọ rẹ̀ o, ó ti nìyìn tó. Ah! Olúwa o, Olúwa wa, Ọlọ́run o, orúkọ rẹ̀ o, ó ti nìyìn tó. Ẹni tó bá mọ orúkọ rẹ̀ kò lè jagun mọ́ o. Ẹni tó bá mọ orúkọ rẹ̀, ó ti rí ìyè táyátáyá o. Ẹni tó bá ti mọ orúkọ rẹ̀, ó bọ́ lọ́wọ́ ogun ayé. Ó ní èmi ni má ṣe bẹ̀rù o, torí ẹni tó ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Ọlọ́run àwọn àpọ́stélì o, Raibinda Kuliagasaida, Lovely Coco, Miss Retri, you are all welcome. Share this message. Type, press love and like. Share this message and it shall be well with you. Ọlọ́run májẹ̀mú orí òkè yìí o, àyàn àgbé ọ̀gá. Olórúkọ àpèrire, olórúkọ ìyanu. Orúkọ rẹ̀ ó ti nìyí tó. Ah, Olúwa, hey, Olúwa wa o, orúkọ rẹ̀ o, ó ti nìyí tó. Ọlọ́run àwọn bàbá mi o, Ọlọ́run Sàláwù, Ọlọ́run Ọ̀làdọ̀ṣù, Ọlọ́run Adéọlá, Ọlọ́run Adébáyọ̀mí o, Ọlọ́run tó ṣiṣẹ́ agbára, ológo tó ju ògo lọ ní ẹlẹ́rù níyìn, ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé, ọba tó pàbìdà tó sọ bìdìrẹ raibinda haliagase yaliaba soyada. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ ó ti nìyí tó. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ ó ti nìyí tó, ó ti níyì tó, ó ti níyì tó lórí gbogbo ẹ̀dá ènìyàn o, ó ti níyì tó. Ọlọ́run àwọn bàbá wa o, ó ti níyì tó. Ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé o, ó ti níyì tó. Olúwa o, Olúwa wa, orúkọ rẹ̀ ó ti níyì tó. Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo tó wà lára mi, yìn olúkọ rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo tó wà lọ́kàn mi, yìn orúkọ rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o.
Gbogbo ohun tó wà lọ́kàn mi, mo yin orúkọ rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó wà lọ́kàn mi, mo yin orúkọ rẹ̀. Mo yin Olúwa, ah, mo yin Olúwa o. Olódùmarè o, mo yin Olúwa o, mo yin bàbá mi o, mo yin ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé, Elédùmarè, mo yin Olúwa o. Táwa ló sọ pé Ọlọ́run ò sí o, ẹ sọ fún pé aláìmọ̀kan ní o, ẹ sọ rẹ́ẹ̀bì iná káìbí ruagàṣẹ́ yàlíà rẹ̀báyé kẹ́lí àdá yàlíà fàṣẹ yàlíà bàṣọ́dà. Ẹ̀yin tó ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé lọ́wọ́ o, Ọlọ́run tó ta sánmọ̀ bí ẹni taṣọ. Rẹ̀yálì àfẹ̀yà kìnnà rúbà alẹ́ tẹ̀yẹ́kẹ́ ayálẹ̀ àbàṣàyàbíà. Ọlọ́run tó mómi jáde láti inú àpáta, mo bẹ̀rù rẹ o, Ọlọ́run májẹ̀mú orí òkè yìí, n ó máa ṣàfẹ́rí rẹ, Ọlọ́run tó wà láéláé. Ẹni tó sọ pé Ọlọ́run ò sí o, ẹ sọ fún pé aláìmọ̀kan, ẹ sọ. Ó yá, àṣẹ ò ọba, àṣẹ ò ọba Èdùmàrè, àṣẹ ò ọba o, àṣẹ ò ọba olùgbàlà, tìrẹ láṣẹ o, àṣẹ o ọba olù, tìrẹ láṣẹ o, àṣẹ o ọba olù ayérayé, tìrẹ láṣẹ, àṣẹ o ọba olù. Ọlọ́run àṣẹ ni ọ́ o, àṣẹ o ọba Ọlọ́run tó ń gbénú àṣẹ sọ̀rọ̀, àṣẹ o ọba olù, àṣẹ o ọba àwọn ọba, àṣẹ o ọba olùgbàlà o, àṣẹ o ọba àwọn ọba o, àṣẹ o ọba olùgbàlà, tìrẹ láṣẹ o, àṣẹ o ọba olùgbàlà, tìrẹ láṣẹ o, àṣẹ o ọba onígbàjẹ́, ẹbọ pẹ́ mi màrè o bàbá, gbàjẹ́ o, ẹbọ pẹ́ mi màrè o bàbá. Mo rú àṣẹ jáde rẹ́bìndà kòlíàgà ṣáìdà látòrí òkè yìí wàá rí orí àpáta òun ló wò yẹn o, orí àpáta ni mo dúró lé ẹ o. Bẹ́ẹ̀ ó nítorí ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí àpáta, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi, ó fìdí wọn sọlẹ̀ lórí àpáta. Mo gbàdúrà, obìnrin kan tó rí àmì ṣe lórúkọ Jésù, ọfà ẹlẹ́yẹ ò ní bà ọ́. Jẹ́ ń fún ọ ní àdúrà méje, kí n sọ ohun Olúwa fún ọ, kí n dẹ̀ close chapter yẹn fún ti sáà yìí. Lágbára Ọlọ́run, ẹ máa rí wò lórí platform tí ẹ ti máa ń rí mi. Ẹ o, platform kan lélẹ́yìn náà, Ọlọ́run ó dẹ̀ sọ di ńlá, yóò sọ di gbígbòòrò. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tàbí tẹ́ máa rí fídíò yìí náà later, ẹ bá wa press love and like, kẹ́dẹ̀ bá share message yìí, kẹ́dẹ̀ tún save ẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, èpè aráyé ò ní pa ọ́. Àdúrà àkọ́kọ́: Olúwa, níbo la gbé ìmọ́lẹ̀ ayé mi pamọ́ sí? Bẹ́ẹ̀ ni wọ́n máa ń dọwọ́ bo ìmọ́lẹ̀ o, tí wọn kì í jẹ́ kó yọ. Háì, màmá yìí, wọ́n ní kó gbàdúrà fún àkọ́bí ọmọ ẹ̀. Níbo la gbé ìmọ́lẹ̀ ayé ọmọ mi pamọ́ sí? Olúwa, nínú àánú rẹ, Ọlọ́run májẹ̀mú orí òkè má sunkún mọ́, lọ gbé jáde o. Bẹ́ẹ̀ ni, lọ gbé jáde. Níbo la gbé ìmọ́lẹ̀ yìí pamọ́ sí? Lọ́run májẹ̀mú orí òkè yìí, lọ gbé jáde. Àdúrà alákọ̀ọ́kọ́ nìyẹn. Mo wà nínú Isaiah 60. Ẹ o, Isaiah 60 láti verse 1 sí 5, òun lẹ máa fi gbàdúrà yẹn. Àdúrà ẹlẹ́ẹ̀kejì, ẹ pariwo: ta ni mò ń bá rìn tó ń pa ìmọ́lẹ̀ mi lára? Raibi nakulia gasaida. Ẹ o, ó ní ẹ̀yin ní ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó sórí òkè tí ò gbọdọ̀ farasin. Ẹ o, wọ́n pè ẹ́ ní ìmọ́lẹ̀ Tó yẹ kó jọba lórí òkùnkùn, ṣùgbọ́n òkùnkùn ló ń jọba lórí ẹ̀ báyìí. Olúwa, níbo ni mo ti bára mi ha tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ mi ó tàn? Lèbàrádé abazaida, ẹ̀mí mọ́ mú mi kúrò níbẹ̀. Ta ni mò ń bá rìn yẹn tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ mi ó yọ? Olúwa, finá pín wa níyà. Ẹ̀mí mọ́, finá pín wa níyà. Ẹ̀mí mọ́, finá pín wa níyà. Ẹlẹ́ẹ̀kẹta, ìlú wo ni mo ti bára mi? Bẹ́ẹ̀ ni Naomi ó múra rẹ̀ lọ sí ìlú Édómù, ìlú àwọn olórìṣà yìí. Ó sọkọnù, ó sọmọnù ńbẹ, nítorí pé ìlú tó máa ń gbé ògo mi ni, ìlú òrìṣà ni. Ẹ o, ìlú wo ni mo ti bára mi tí ò yẹ kí n lọ, tí mo ti sọ̀mọ́lẹ̀ lù? Ẹ̀mí mọ́, fàánú gbé ìmọ́lẹ̀ mi jáde. Mú mi kúrò ní ìlú yẹn, gbé ìmọ́lẹ̀ mi jáde. Mímú kúrò ní ìlú yẹn, gbé ìmọ́lẹ̀ mi jáde. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta, ṣé kẹta ni àbí kẹrin? Olúwa, èèwọ̀ wo ni mo jẹ tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ mi ó tàn? Olúwa, tì í jáde lára mi. Èèwọ̀ wo ni mo jẹ, máa lé àfàṣàdà, tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ ó jáde lára mi? Olúwa Ọlọ́run májẹ̀mú, ó yá, tì í jáde nínú àgọ́ ara mi. Èèwọ̀ tí mo jẹ tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ mi ó tàn, Olúwa, tì í jáde lára mi. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ sọ fún ẹni tó dá ayé àti ọ̀run, ta ló ń bá mi jà tó sì ń bá ìmọ́lẹ̀ mi jà lójú àlá? Ha! Olúwa, jẹ́ kí àrá ó pa á láàárọ̀ yìí. Aago 10 ti kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi gbogbo tó ti wò mí lágbàáyé. This is past 10 in Nigeria. Bẹ́ẹ̀ ni, ta ló ń bá ìmọ́lẹ̀ ayé mi jà lójú àlá? Ta lálágbára náà? Olúwa, ẹ yìnbọn ikú fún, ẹ yìnbọn ikú fún, ẹ yìnbọn ikú fún, ẹ yìnbọn ikú fún, ẹ yìnbọn ikú fún. Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ sọ fún ẹni tó dá ayé, kurukuru òkùnkùn tó bo ìmọ́lẹ̀ mi, Olúwa, finá ká kurukuru ayé, kurukuru àjẹ́ ẹlẹ́yẹ tó bo ìmọ́lẹ̀ mi. Olúwa, finá ká o. Kurukuru tó bo ìmọ́lẹ̀ mi, rèébá eliaba sódeba anakiba ruaga sílíà, Olúwa, finá ká. Onítàn ìmọ́lẹ̀ rẹ sáyé mi o, ọba ògo. Ìgbà ìmọ́lẹ̀ làwà yìí o. Automatic power, káyé lè mọ̀ pé wọ́n ló tán ìmọ́lẹ̀ rẹ. Ọlọ́run ìmọ́lẹ̀, kurukuru wo ló bo ìmọ́lẹ̀ mi? Olúwa, ká kó tún ìmọ́lẹ̀ yẹn tàn. Ayé gbọ́dọ̀ rí ìmọ́lẹ̀ yìí o. Olúwa, ká pẹ̀lú ọwọ́ agbára kó tún ìmọ́lẹ̀ yẹn tàn. Ẹlẹ́ẹ̀kẹfà, ẹ sọ fún Ọlọ́run, ta ló gbọ́dọ̀ jáde láyé? Bẹ́ẹ̀ ni, ta ó fi ìmọ́lẹ̀ mi hàn gbogbo ayé? Hẹ́rọ́dù jáde láyé fún Jésù ni. Ìgbà yẹn la tó fi ìmọ́lẹ̀ ògo Jésù hàn, torí pé ó ń wá ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ta ló gbọ́dọ̀ jáde láyé nílé bàbá mi, nílé ìyá mi, tógo yóò fi farahàn? Ẹ̀mí mímọ́, ó yá, tètè lé síbojì o. Ẹ̀mí mímọ́, tètè lé síbojì. Wọ́n ní kọ́mọkùnrin yóò gbàdúrà yìí o. Ogun inú ilé bàbá rẹ lógun tó dá a dúró nílùú tó wà yẹn o. Tó o bá dẹ̀ tètè gbàdúrà yìí, kọ́lọ́run ó fi ẹ̀mí ara bí ìṣòfò. Bó o ṣe lọ sí abroad ló ṣe máa padà sá. Raibinda kuliaga saida. Olúwa, ta ló gbọ́dọ̀ jáde láyé ha tí ìmọ́lẹ̀ yóò fi tàn fún gbogbo ayé, tí màá fi rí àrà inú mi dá? Ẹ̀mí mọ́, lé wọn síbojì. Raibinda kuliaga selia. Ẹ̀mí mọ́, lé wọn síbojì. Ah, eba yaba eléyìí lé o. Àdó ẹlẹ́kejì, ta ni mo fi mọ́lẹ̀ ayé mi gbà á lẹ̀ tó wá ti èmi sínú òkùnkùn? Ẹ̀mí mọ́, ó yá, jẹ́ kó ya wèrè. Ta lèmi fi mọ́lẹ̀ gbà kúrò nínú òkùnkùn tó wá ti èmi sínú òkùnkùn, tó fẹ́ pa ìmọ́lẹ̀ tèmi? Ẹ̀mí mọ́, jẹ́ kó ya, má jẹ́ ó tètè kú, jẹ́ kó ya wèrè, kó ráre, kó wá padà kú.
Ráìbìdàkúlẹ̀ ẹ̀gàsẹ̀lẹ̀, ta lèmi fìmọ́lẹ̀ ṣe láàánú? Ta ni mo pìtì ẹ̀ tí mo ṣe lóore tó wá padà dalẹ̀, tó wá padà di ìgbèkùn, tó wá padà di pàkúté? Ráìbìdàkúlẹ̀ ẹ̀gàsẹ̀lẹ̀, ẹ̀mí mọ́ jẹ́ kó ya wèrè o. Yes, kó ya wèrè, kó padà ráre, kó wá padà gbàbẹ̀ kú. Mo rún àṣẹ jáde àìkínà baruga sẹ́ẹ̀lì abaruga ṣàìdá. Ẹnìkan tó rí àmì ṣe, ibi tó o ti ń gbóhùn mi, tó tẹ àmì, tó dẹ̀ share message, tó tẹ love and like, lórúkọ Jésù, a máa gbé orí ẹ dìde. Òkùnkùn tí wọ́n máa ń pa wọ́n nílé bàbá ẹ, níwájú tiẹ̀, wọ́n máa sá lọ. Àsọtẹ́lẹ̀ kẹrin, àáké tó kùkùn fi ń ṣá ọ nínú ẹ̀mí, háì, lórúkọ Jésù, Ọlọ́run kó dáná sun àáké náà. Mo sọ àsọtẹ́lẹ̀ kẹrin, ìwọ tó ṣàmì o, ojú ògo rẹ ayé ò ní fọ́. Àsọtẹ́lẹ̀ karùn-ún báyìí, mo ké kòtò tó ń gbé ìmọ́lẹ̀ mi, tó ń gbé ògo mi, ayé ò ní jù ẹ́ sínú ẹ̀. Àsọtẹ́lẹ̀ kẹfà, èyá àbìdá àlíyàbá sọ́ọ́bì gàṣáìbà ruwa gàṣáìdà, pàkúté tí ó padà mú ọ tó ò ní jáde ńbẹ̀, lórúkọ Jésù, ò ní rọ́ọ̀lù. Àsọtẹ́lẹ̀ keje, lórúkọ Olúwa, ẹ o, ẹni tó máa jẹ́ sábàbí tí ògo ayé àti ìmọ́lẹ̀ ayé tí ó fi tàn kárí gbogbo àgbáyé, ẹni tí ó jẹ́ sábàbí ire lẹ́yìn àdúrà yìí, ó yẹ lọ pàdé ara yín. Ò ní jagun mọ́. Raibinda kuliaga saida, ò ní jagun mọ́, ò ní jagun mọ́, ọkàn rẹ̀ á balẹ̀. Olúwa sọ fún ọmọbìnrin kan fẹ́ travel pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ láti ìlú kan lọ sí ìlú kan nílùú òyìnbó yẹn náà ni o. Olúwa ní sọ fún ọ o, ohun Olúwa ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Olúwa ní sọ fún ọ pé kó o má travel pẹ̀lú àwọn ọ̀rẹ́ yẹn, wọ́n máa tiẹ̀. Eléyìí tó terrible, mo rí i pé wọ́n tiẹ̀ jábọ́ lórí express, wọ́n tiẹ̀ bọ́lẹ̀ nínú mọ́tò yẹn torí wọ́n ti plan ẹ̀. O fẹ́ travel, ẹ máa jọ wọ mọ́tò kan náà láti state kan lọ síbi kan. Mi ò wá mọ̀ bí i US ní o, bí i Germany ní, bí i UK, bí i Canada, a ò sọ fún mi. Mo rí pé ẹ jọ lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ, wọ́n máa ń jealous ẹ lẹ́yìn, wọ́n máa ní ẹ jẹ́ ká tì í. Bẹ́ẹ̀ ni Olúwa ní kó má lọ o. Olúwa ní kó má lọ. Prevention is better than cure. Olúwa ní kó má lọ. Olúwa sọ fún mi pé màmá kan ń wò mí o, wọ́n ní ọfà ti bà wọ́n ní orí ọyàn. Wọ́n tiẹ̀ ń rò béèrè ni, ṣùgbọ́n Olúwa sọ fún mi pé ọfà ti wọlé sí orí ọyàn wọn. Olúwa ní kó ka Psalm 35, Psalm 68 àti Psalm 119, kó kà á sí òróró, kó gbé sí ìrì lọ́jọ́ 3. Ẹ o, kó kà á sí òróró, kó gbé sí ìrì lọ́jọ́ 3, kó máa mú, kó dẹ̀ máa fi pa ọyàn yẹn. Olúwa lọ́fà yẹn máa gbẹ. Òun ni ọ̀gá ògo sọ o. Olúwa ní ọfà yẹn máa gbẹ. Òun ni ọ̀gá ògo sọ. Olúwa ní ọmọkùnrin kan ń wò mí o, ó máa rí fídíò yìí. Olúwa ní kí n sọ fún ọ pé ẹ o, àjèjì obìnrin ti bọ́ṣọ ògo lọ́rùn ẹ. Olúwa ní ìwọ náà dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan ti dàrú láti October last year, nǹkan ti dàrú. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó ń rí òòrí mọ́ tẹ́lẹ̀, gbogbo nǹkan block, ìnira ló fi ń gbáyé. Olúwa lóbìnrin àjèjì kan ló bọ́ṣọ ògo lára ẹ̀. Olúwa ní kó o lọ gbàdúrà ọjọ́ 9, àwẹ̀ funfun. Olúwa dá ògo tí wọ́n gbà lọ́wọ́ mi padà. Wàá lo Psalm 126. Nígbà tó Olúwa dá ìkólọ Síónì padà, ó dàbí ẹni tí wọ́n ń lá àlá. Olúwa ní kó gbàdúrà yẹn pé àṣírí abàmì máa tó fún ẹ ní ọjọ́ 5 sí 6. Àdúrà yẹn, má gbàgbé pé àdúrà ọjọ́ 9 lolúwa ní kó gbà, kó máa tẹ̀ mọ́. Olúwa, ògo táyé gbà lọ́wọ́ mi, Olúwa dá a padà. Òun ni ọ̀gá ògo sọ. Olúwa ní màmá kan, ó ní ọmọ bí ọmọbìnrin Bí ọmọ ọmọ ni o, bí ọmọ dẹ̀ ni, ọmọbìnrin ọdún 5, eléyìí mo tí mò ń wé ọdún 5 sí 6, ó mọ́ lára díẹ̀. Ọmọ yẹn gan máa ń lo glass báyìí, bí ojú ni o, bóyá whatever, I don't know. Olúwa ní kí màmá yẹn gba bíríbírí ọjọ́ kan lórí ọmọ yẹn, torí pé wọ́n ti gbé ẹ̀mí òkùnkùn kan wọnú ẹ̀ tó fẹ́ fi ṣe pàṣípàrọ̀ ògo ẹ̀. Kóhun Olúwa kó ti ẹ̀mí yẹn jáde, ẹ̀mí àjòjì ẹ ò tó fẹ́ tọ̀nà ayé ọmọ yẹn upside down, pé kóhun Olúwa kó ṣe kí ni, kó lé ẹ̀mí yẹn jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ní message yìí, ẹ máa rí message ẹ dẹ̀ ti mọ̀ pé ẹ̀yin náà lẹ ní o. Ọmọ yẹn ò jọ ọmọ ọdún 5 sí 6, ó mọ́ lára, ó dẹ̀ brilliant, ṣùgbọ́n wọ́n ti ti ẹ̀mí kan sínú ẹ̀ láti fi yí ayé ẹ̀ sórí ayé ẹ̀ kodò. Ṣùgbọ́n tẹ́ bá gba bíríbírí ọjọ́ kan yẹn, Olúwa lóun á lé ẹ̀mí yẹn jáde, ọmọ yẹn yóò dẹ̀ di òmìnira. Ọkùnrin kan máa bá message yìí pàdé. Olúwa ní títí ọ̀sẹ̀ yìí, kọ́sẹ̀ yìí tó parí, àwọn ẹgbẹ́ ìyàwó ẹ̀, bẹ́ẹ̀ ni, àwọn ẹgbẹ́ ìyàwó ẹ̀, wọ́n ní pé kó mú nǹkan kan wá lára ọkọ ẹ̀ kó lè gba promotion. Àwọn ẹgbẹ́ ìyàwó ẹ̀, ìwọ náà mọ̀ pé ìyàwó ẹ̀ wà nù ẹgbẹ́. Olúwa ní kó ṣọ́ra fún oúnjẹ tó bá ń fún ẹ lọ́sẹ̀ yìí, ó bá ṣeé ṣe kó o mọ bó ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ oúnjẹ nínú ilé, sọ mọ̀ pé tó o bá tún jẹ náà, so kó o fọgbọ́n ṣe ọ̀rọ̀ oúnjẹ tó bá sì fún ẹ nínú ilé lọ́sẹ̀ yìí o. Mi ò ní sọ ju ìyẹn lọ. Olúwa sọ fún mi o wípé òun fẹ́ tú ẹ̀bùn ẹ̀mí mímọ́ jáde lọ́pọ̀lọpọ̀ sí ara àwọn ènìyàn tó pọ̀, pé kí àwọn ènìyàn Ọlọ́run ní July 15 to 17 kí wọ́n kàn gbààwẹ̀ ọjọ́ 3 yẹn, kàn béèrè fún ẹ̀mí mímọ́ àti ẹ̀bùn rẹ̀ àti èso rẹ̀. Òun fẹ́ tú ẹ̀bùn ẹ̀mí. Oṣù májẹ̀mú lóṣù keje, bẹ́ẹ̀ ni oṣù àṣírí gan ni, oṣù téèyàn gbọ́dọ̀ máa fi ṣeré ní. Gbogbo ọmọ Ọlọ́run lágbàáyé tẹ́ ẹ nílò ẹ̀mí mímọ́, ẹ lọ máa béèrè fún ẹ̀mí mímọ́. Ọjọ́ yẹn Ọlọ́run fẹ́ bẹ ayé wò, ó fẹ́ pàápàá jùlọ àwọn onígbàgbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run fẹ́ bẹ̀ wá wò ní ọwọ́ agbára ẹ̀mí mímọ́. Olúwa ló ń fẹ́ tú jáde, òun dẹ̀ fẹ́ gbé àwọn èèyàn dìde fún ìsọjí ìgbà ìkẹyìn. Olúwa ní 15, 16, 17, ọ̀sẹ̀ tó ń bọ̀ náà ni o. Olúwa ní kẹ́ ẹ lọ béèrè kí gbogbo àwọn ènìyàn wọ́n gbà àwẹ̀ ọjọ́ 3, ẹni tó bá lè gba white, ẹni tó bá dẹ̀ lè gba normal, kó béèrè fún ẹ̀mí mímọ́. Act of Apostles chapter 1 verse 8, ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Ó ṣe mí láàánú pé ọ̀pọ̀lọpọ̀ agbára ló ń béèrè fún, ṣùgbọ́n kò sẹ́mi mímọ́. Tí ò bá dẹ̀ sẹ́mi mímọ́, kò lè sí agbára. Tí ò bá dẹ̀ sí pé ó gba Jésù lólúwa àti olùgbàlà rẹ, ò lè gbẹ̀mí mímọ́. So therefore, ibi tó ti ń gbọ́ mi lágbàáyé, ò tí ì ní Kristi nínú ayé rẹ, ó sì gbégbé sí ayé ẹ̀ṣẹ̀, òun bẹ́ṣẹ̀ múlẹ̀, òun bẹ́ṣẹ̀ jẹun, òun ṣe òun sì bàbá méjì. Ó bá porúkọ Jésù láàárọ̀, ó bá dòru, òun lọ́nu ẹgbẹ́ òkùnkùn. Olúwa ní àkókò rẹ̀ fún ọ kó o gba Jésù, torí pé ọ̀la lè pẹ́ jù fún ọ, torí èrè kíni fún ènìyàn tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí ẹ̀. Daddy wa òlé àgbáyé, Prophet Ezekiel Salau, wọ́n fẹ́ bá mi súre fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ wọn náà. Opportunity tún lè léyìí láti gba ire wòlíì ní òní ọjọ́ kẹjọ oṣù keje. So wòlíì rẹ náà ló ń sọ̀rọ̀, wòlíì Rótìmí Ọládọ̀sù, ẹ o tí gbogbo yín ti mọ̀ lórí platform káàkiri. So mo wà lórí òkè Máṣọkúnmọ́ báyìí. Bàbá tọ́lọ́run dorí òkè náà, jogún orí òkè náà fún, mo wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n dẹ̀ jẹ́ bàbá mi tí wọ́n máa ń tọ́jú mi. Mo wá fẹ́ kọ́ bá mi súre fẹ́yìn ọmọ Ọlọ́run, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ máa ń follow àìwàásù wa lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Yorùbá Gidi. So mo fẹ́ kí wọ́n gbàdúrà fún yín pé káyé yín máa tẹ̀síwájú. So mo fẹ́ kí gbogbo yín kẹ́ ṣe ọkọ̀ páyà, kẹ́ ṣàmì. Ohun tó bá jẹ́ prayer request tó bá ti list sí program yìí, tó bá ti rí any of your prayer request, send ẹ̀ sí comment section tàbí kó send ẹ̀ sí WhatsApp mi. Máa pe nọ́mbà mi tá bá ti ṣe tán so that màá lè kọ́lẹ̀, á drop ẹ̀ sórí altar lórí òkè ń bí kémi tó kó lórí òkè ń bí. Lórúkọ Jésù, yóò dára fún yín. Gbogbo èèyàn, ẹ ṣe ọkàn yín pápá báyà báyìí o, bàbá fẹ́ súre fún yín. Ó yá.
Ọlọ́run ayérayé.
Kábíyèsí.
Ìwọ nìkan lọ́lọ́run.
Amen.
Lẹ́yìn rẹ kò sẹ́lòmíì.
Yes o.
Àsọtẹ́lẹ̀ àkọ́kọ́, òrìṣà ìdílé tí máa ń farahàn nígbà tí àkókò ìdáhùn àdúrà rẹ bá dé, látòní lọ, kí ẹ̀jẹ̀ Jésù gbé mi.
Raibi nakusaida. Amen.
Àsọtẹ́lẹ̀ kejì rèé.
Raimana kinasiataya.
Ọ̀rọ̀ òdì tá a ti fi ahọ́n ìmùlẹ̀ sọ sí yín tí ń tẹ̀lé ayé yín lẹ́yìn káàkiri ní ibikíbi tó o bá lọ lágbàáyé lòun bá ọ lọ, látòní lọ, kó padà lẹ́yìn.
Leyadabazazaya. Amen. Masahada.
Àsọtẹ́lẹ̀ kẹta rèé o. Òjìji rẹ tá a ti sá lọ́gbẹ́
Ha lihana sasa.
tí ò jẹ́ kára ó tù ọ́, ẹ̀jẹ̀ Jésù pa ọgbẹ́ yẹn rẹ́.
Amen.
Ẹnìkan ìpòsè mọ́ owó. Gbogbo ẹ̀ ń bá ti fojú rí owó ní máa ń rẹ́rìn kó owó.
Jésù.
Ayérayé tí ń gbénú ọ̀run, owó kì í ṣe pépà, odindi ẹ̀mí ni. Ni wọ́n sọ pé tó bá hùyẹ́ yóò fò lọ. Gbogbo ẹni tó ń gbọ́ mi lágbàáyé, ju bó o ṣe lérò lọ, owó kọ́ wá jókòó tí ọ.
Amen.
Àsọtẹ́lẹ̀ kẹrin rèé.
Ramina yakiakasaida.
Níbi tí ọkà bá kájọ sí lọ́dún 5, ibẹ̀ ni tí ọ̀jẹ̀ ti máa wá bá.
Abba.
Ọkà ìdààmú tó jẹun. Látòní lọ́mọ pàṣẹ níbikíbi tó ti ń gbọ́ mi lágbàáyé, ìrànlọ́wọ́ tí ìmú wàhálà dání látòrí mẹ́rẹ̀ẹ̀rin ayé ká fi wá ọkàn.
Relia basaika hana saida. Ẹ o. Amen.
Àsọtẹ́lẹ̀ karùn-ún rèé.
Jésù.
Àti ilẹ̀ àtọ̀run ní àjọ ń ṣọ̀rẹ́, torí bí ọ̀run bá da omi tílẹ̀ ọba ti gbà á, wàhálà dé bá ayé.
Jésù.
Gbogbo àwọn tí ó ràn ọ́ lọ́wọ́ dalẹ̀, odi tó wà láàrin ìwọ àtolóore àyànmọ́, kí odi náà ya tìpínlẹ̀.
Amen. Naya hana saida.
Àsọtẹ́lẹ̀ kẹfà rèé. Ègún àdàbí, ègún bó ti wáyé ló padà.
Ah, rabida hana saida.
Ègún tí ìpìlẹ̀ ilé bàbá rẹ̀ ń ṣagbátẹrù ẹ̀, ègún tí ojú ìmùlẹ̀ ń bá káàkiri ayé lórí ayé tiẹ̀ lónìí, ẹ̀jẹ̀ Jésù kó pa ègún yẹn rẹ́.
Lela sabara. Amen.
Àsọtẹ́lẹ̀ keje tó gbẹ̀yìn rèé.
Eya barabo shata.
Ọjọ́ tọmọ tuntun bá dáyé ni wọ́n wá sọ fún un.
Ah, lele agasi ndahaza.
Kì í wá sọ fún rẹ̀.
Eh.
Ẹja kan tí owó rẹ̀ ń bẹ lẹ́nu ẹ̀
Aha. Bẹ́ẹ̀ni.
lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, kí ìwọ rẹ̀ ó gbé.
Lórígun mẹ́rin ayé. Amen.
Kẹ́ ẹ sì máa yọ̀ nínú rẹ̀.
Amen.
Kẹ́ ẹ má ṣe ṣàìsàn o.
Amen.
Kí ìran yín máa ṣẹ lọ.
Amen.
Kẹ́ ẹ máa fayọ̀ sí.
Amen.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Daddy, mo fẹ́ káwọn èèyàn kí wọ́n gbádùn Ọlọ́run yín. Ṣé orí ọ̀fẹ́ wà? Bó tiẹ̀ jẹ́ èèyàn 20 tó bá bá kíní ìpàdé kán pè yín direct kẹ́ ẹ súre fún wọn. Ṣé ẹ lè fi nọ́mbà yín sílẹ̀ àbí báwo, àbí nọ́mbà pa ni? Èwo lẹ like inú méjèèjì? Torí mo mọ̀ pé kò sí ìtọ́ pé tí wọ́n ní.
Kò sí wàhálà, nọ́mbà mi náà ni, kò sí wàhálà.
Ẹ bá mi pè é.
080
Yes o.
338 38 again.
338. 38 again.
012.
012. Ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí, daddy.
080 338 38 012.
Yes o. Yes o. 38. 012. Prophet Ezekiel Salau, bàbá orí òkè má sọkún mọ́. Mo gbàdúrà fún ọ, mo ti tiẹ̀ nídìí kí n tiẹ̀ sọ kankan. Ẹ̀yin èèyàn mi, òun nìyẹn o, bàbá mi nínú Olúwa ẹ o. Lẹ́yìn bàbá, bàbá mi ti kú, bàbá tó tún kù fún mi ni wọ́n máa ń gbàdúrà fún mi, wọ́n ń tọ́jú mi. So wàá rí i pé mo kúnlẹ̀ síwájú wọn. So you must have a father so that you can have a feather. Without father and without feather, you cannot fly. So mo rọ̀ ẹ́, ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ bá rí fídíò yìí, torí máa gbé sórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, so ó máa jáde lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. So ẹ pé bàbá, wọn ti fún yín ní nọ́mbà, ẹ pè wọ́n. Kí ló ń là kọjá? Pé bàbá direct, wọ́n á gbé, Tí wọn ò bá dẹ̀ gbé, ṣe voice note sórí message wọn. So màá tún fún yín nọ́mbà, kò tiẹ̀ nídìí nọ́mbà tán fi yẹn náà ni kò pè. So wọn á gbé, wọn á dẹ̀ súre fún yín. Bàbá mi nínú Olúwa ni, nítorí Olúwa bá ti tẹnu wọn sọ, final náà ni. Ọlọ́run ti lò wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo àgbáyé. So èmi ọmọ wọn ráàánú gbà ni mo ṣe wà níwájú yín lónìí. Lórúkọ Jésù, yóò dẹ̀ dára fún yín. God bless you níbikíbi tẹ́ wà lágbàáyé. Àánú Ọlọ́run yóò bá yín gbé o. Èmi ni wòlíì rẹ o, Rótìmí Ọládọ̀sù. It shall be well with you in Jesus' name. Amen. Daddy, mo dúpẹ́, ẹ ṣé gan, ẹ ṣé gan sá o, ẹ ṣé sá o, ẹ ṣé sá o. Thank you, sir.
Káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbènrò tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbènrò, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélujára, gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènrò, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Orílẹ̀-èdè àti sí àwọn àyànfẹ́ tó kù. Olúwa sọ fún mi pé káwọn èèyàn kó máa tún múra àdúà. Ẹ o, ìṣẹ̀lẹ̀ mẹ́ta kan abàmì tún máa ṣẹlẹ̀ tó tún máa claim life kọ́dún yìí tó parí o. Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀lẹ̀ mẹ́ta abàmì máa ṣẹlẹ̀ o lórílẹ̀‐èdè yìí àti láwọn orílẹ̀‐èdè kan lágbàáyé. Olúwa ní káwọn èèyàn ká kún fún àdúà, ká kún fún àdúà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Èyí tó tún tẹ̀lé, mo rí òṣùmàrè ráìbí ndàkúlẹ̀ àgàsílẹ̀. Òṣùmàrè tí mo wá rí yìí, ṣe hàn pé ìkan ló máa ń wà lójú ọ̀run, ẹyọ kan náà la máa rí. Mo wá rí i pé mẹ́ta lélẹ́yìí, ráàdà àrùwá gàṣàìdà. Mo rí i pé mẹ́ta ló wà lórí ara wọn. Mo wá rí i pé òkùnkùn ṣú. Àwọn èèyàn wá wò pé, "Ah, òṣùmàrè ṣe jẹ́ mẹ́ta? Olúwa, kí ló fẹ́ ṣẹlẹ̀?" Olúwa ní kí n sọ fún wa pé àwọn ẹni àmì, bẹ́ẹ̀ ni, tí gbogbo èèyàn mọ̀, ìkan ìránṣẹ́ Ọlọ́run tó lórúkọ, ìkan òṣèré bí olórin ni o, bí onítíátà ni o tó lórúkọ, ìkan ọba tàbí olóṣèlú tó lórúkọ, wọ́n máa kọjá lọ. Nítorí wá dùn mí ni pé àwọn tó fẹ́ kọjá lọ yìí kì í ṣe pọ́jọ́ wọn tí tó rábìdà lẹ́yàbàṣùlìà, ṣùgbọ́n wọ́n kún fún iṣẹ́ ibi àti iṣẹ́ òkùnkùn. Ẹ Olúwa ní òun sì ti fún wọn lórí ọ̀fẹ́ tó, òun ti fún wọn lórí ọ̀fẹ́ tó. Olúwa ní àkókò wọn ti pé torí pé wọ́n kọ̀ láti yí padà. Olúwa ní kẹ́ ẹ kọ̀ sílẹ̀ o, kí ọdún yìí tó parí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn máa kọjá lọ ní ọ̀gá ògo sọ. Olúwa ní kí n sọ fún bàbá wa Ọbásanjọ́. Olúwa sọ mi pé bàbá, pé àwọn àtúnṣe tó bá yẹ kẹ́ ẹ ṣe nípa gbogbo àwọn ìrìn àjò tẹ́ ti rìn sẹ́yìn tí kò wu Ọlọ́run, Olúwa ní kẹ́ ẹ lọ ṣe é torí pé àkókò ti ń tó. Bẹ́ẹ̀ ni, ẹ o, àkókò ti ń tó. Ẹni tó nìyí, ẹni tó níyín, ó máa tó dé wá bá yín lálejò. Bàbá wa Ọbásanjọ́, àkókò tí ń tó. Olúwa dẹ̀ ní kọ́kọ́rọ́ pàtàkì kan sí ọ̀nà àbáyọ orílẹ̀-èdè yìí sì wà lọ́wọ́ yín. Olúwa ní kẹ́ ẹ make sure pé ẹ jù ú lẹ̀, kẹ́ ẹ dẹ̀ bóyá ẹni tó bá yẹ kẹ́ ẹ pè, bó jẹ́ àwọn ènìyàn Ọlọ́run ni o, bó bá dẹ̀ jẹ́ àwọn ọba, bó bá dẹ̀ jẹ́ olóṣèlú tẹ́ ẹ mọ̀ pé tó eléyìí lọ́lọ́run ti bá yín sọ pé yóò jẹ́ olórí lórílẹ̀-èdè yìí, pé kọ́kọ́rọ́ kan ṣì wà lọ́wọ́ yín o, pé kẹ́ ẹ ṣe kí ni, pé kẹ́ ẹ fi lẹ̀, Ẹ o, kẹ́ ẹ make sure pé kọ́kọ́rọ́ ọ̀nà àbáyọ ni sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Ìkẹta, Olúwa ní òun máa tún wá gbé májẹ̀mú òun kan lé ọmọ yín ọkùnrin kan lórí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti ṣèlérí fún Dáfídì pé òun ò ní wá ọba tì tí ó máa jókòó lórí ìtẹ́ Ísírẹ́lì láti inú ilé rẹ̀. Ẹ o, ẹ má gbàgbé pé májẹ̀mú lókètì ẹ̀yin náà ló sọ yín dèèyàn. Májẹ̀mú táwọn bàbá bàbá yín ti bá Ọlọ́run dá, ohun tí wọ́n ṣe sílé Ọlọ́run. Olúwa ní kí n sọ fún yín, bàbá Ọbásanjọ́, wípé májẹ̀mú òun ń bọ̀ wá sórí ọmọkùnrin, ọmọ yín ọkùnrin kan. Òun gan lè má ti mọ̀ ń sìn, ó lè jẹ́ pé gbà tẹ́ bá lọ tán ni májẹ̀mú yẹn á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Olúwa ní òun sì máa máa gbé inú ìdílé yín fọ̀hún, ṣùgbọ́n kẹ́ ẹ ṣe àtúnṣe kí wọ́n lè ṣílẹ̀kùn fún yín nígbà tí ọmọ ènìyàn tó bá kọjá lọ, ní Olúwa àwọn ọmọ ogun wí o. Olúwa ní kí n sọ fún bàbá wa Ṣèyí Mákindé, Olúwa ní ìgbésẹ̀ mẹ́ta kan náà máa gbé. Bẹ́ẹ̀ ni, mi ò ní sọ sórí platform, but kí wọ́n lọ bá òun pàdé níbi ìbápàdé tóun Olúwa ó sọ fún wọn pé wọ́n máa gbé ìgbésẹ̀ mẹ́ta. Tó bá dẹ̀ ti lè rí ìgbésẹ̀ mẹ́ta yẹn gbé, òun á bá àwọn òkùnkùn jẹ́ lórí wọn, òun á dẹ̀ sọ ohun tó kàn tí wọ́n máa ṣe, torí pé àánú ń bá wọn rìn. Ẹ o, àánú ń bá wọn rìnrìn àjò. Bẹ́ẹ̀ ni, àánú ń bá wọn rìn. Olúwa dẹ̀ ní kí n sọ fún wọn kó má fi ara wọn wé èèyàn, kó má forí wórí, kó má fi ara wọn wí ẹnikẹ́ni, torí tó ń gbé wá, àánú ló ni wọ́n gbé wá. Àánú ń bá wọn rìn, májẹ̀mú àánú ń bá wọn rìn. Wọ́n tẹ̀ ṣe nǹkan kan tó jẹ́ ẹ̀ṣẹ̀, Olúwa ló wàá fojú fò dá, torí pé àánú ó ń bá wọn rìn. Olúwa ní kán lọ bóun pàdé níbi ìbápàdé tóun Olúwa yóò sọ fún wọn. Òun ní ọ̀gá ògo sọ ò. Olúwa ní àwọn ọmọ iléèwé, Olúwa ní ìṣẹ̀lẹ̀ kan tó fẹ́ ṣẹlẹ̀ o ní iléèwé. Èmi ò rí eléyìí gẹ́gẹ́ bí ajínigbé o, but mo tún rí nǹkan bí ariwo ẹ tó tún di ariwo ní iléèwé, university ní private school, private secondary school ní private nursery and primary school tàbí public school. Ìṣẹ̀lẹ̀ kan tó fẹ́ ṣẹlẹ̀ sí iléèwé tó tún máa di pé tó àwọn abiyamọ á tún máa pohùn réré. Olúwa ní káwọn aláṣẹ iléèwé kan wà very very vigilant. Ẹ o, ìṣẹ̀lẹ̀ tó lè tún lè gbẹ̀mí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké, àwọn youth wa àtàwọn ọmọ kéékèèké wa. Olúwa ní ká gbàdúrà fún ààbò fún gbogbo iléèwé àti láti crèche títí dé university, àti private o àti public o. Olúwa ní ká gbàdúrà lórúkọ Jésù. Ẹ̀yin abiyamọ tó wà ní gbogbo àgbáyé, ẹ ò ní sunkún lórí ọmọ o. Olúwa ní kíjọba Trump yìí tó parí, àwọn nǹkan àmì mẹ́ta tó máa ṣẹlẹ̀ o. Ẹ ò, Amẹ́ríkà sì tún máa tó bá ìlú míì ja ogun. Ẹ àwọn ìlú yẹn lọ́nà ló tiẹ̀ máa kọ́kọ́ gbé ogun wá fún Amẹ́ríkà. Wọ́n tún máa bá ìlú míì jagun, bóyá Arab country wá ní o, ṣùgbọ́n ogun sì wà níwájú Amẹ́ríkà kó tó di pé Trump máa fi bẹ̀yẹn lẹ̀ ní ọ̀gá ògo sọ o. Ẹ fi àdúrà ran orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ fi àdúrà ran orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́. Ìlú kan tún wà láfíríkà o, Raibin Dakuli Agasaida, táwọn yẹn náà tó lé àwọn ọmọ Nàìjíríà wálé. Ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà níbi gbogbo tẹ́ ẹ wà, ẹ kú fàdúà kọ́ Ọlọ́run kó sọ fún yín ní tó bá yẹ kẹ́ ẹ ṣe kó tó di pé yẹn náà tún bẹ̀rẹ̀. Ìlú kan tún wà láfíríkà yìí, bẹ́ẹ̀ ni, ní Áfíríkà yàtọ̀ sí South Africa, táwọn yẹn náà tún bẹ́ síta, táwọn tún láwọn ò fẹ́ ọmọ Nàìjíríà mọ́. So ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà káàkiri ní African countries, ẹ kún fún àdúrà, kẹ́dẹ̀ bẹ̀ Ọlọ́run kó sọ fún yín tó bá yẹ kẹ́ ẹ ṣe lórúkọ Olúwa àwọn ọmọ ogun. Ogun ayé kò ní borí gbogbo wa o. Olúwa ní kí n sọ fún màmá wa Bọ́lá rẹ, Olúwa lòun ò fi yín lẹ̀ o màmá.
Olúwa ní májẹ̀mú òun ó wà pẹ̀lú yín. Olúwa ní kẹ́ ẹ máa yin òun. Ẹ ti yin òun tẹ́lẹ̀, ó ní kẹ́ ẹ máa túbọ̀ yin òun dáadáa, nítorí pé òun tún fẹ́ fa àwọn àṣírí ńlá kan hàn yín. Ẹ o, ó fẹ́ fi àwọn àṣírí ńlá kan hàn yín tó máa jẹ́ ọ̀nà àbáyọ sí àwọn nǹkan kan tẹ́ ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Olúwa ní kẹ́ ẹ lọ yin òun. Ẹ ò, ìyìn nìkan ni kẹ́ ẹ yìn ín. Ẹ ò, ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan àtọlọ́run kẹ́ ẹ yìn ín. Ẹ má record ẹ̀ síta. Between you alone and God. Kẹ́ ẹ lọ rẹ́bìndà kùlíà gàṣàìdà. Bẹ́ẹ̀ ni Olúwa ló ń fẹ́ fún yín láńgẹ́lì tuntun mẹ́ta. Rẹ́bìndà yàlíà zabida yàlíà barua gàṣìlíà. Olúwa ní kẹ́ ẹ lọ yin òun. Ìyìn á jẹ́ ọjọ́ 7, ẹ̀yin nìkan àti Ọlọ́run nínú yàrá. Pé òun fẹ́ fi ohun ìjìnlẹ̀ tuntun mìíràn, òun fẹ́ fi dá yín lọ́lá, òun dẹ̀ fẹ́ fún yín ní àánú ọjọ́ alẹ́. Òun ní ọ̀gá ògo, òun ló sọ fún mi o. Bàbá wa Òjó Adé léla leba zolia raibinda kulia gasilia raibinda kuliga saideba. Olúwa lẹ́ni kẹ́yìn náà báwọn pàdé ní ọjọ́ 5, torí pé mo rí pé àwọn ogun ọ̀run kan wá síbi tẹ́ ẹ wà. Wọ́n fẹ́ gbé àkọ́díọ̀n yẹn, wọ́n fẹ́ gbé tuntun mẹ́ta lé yín lọ́wọ́. Bóyá ẹ wá fẹ́ gbé fáwọn nǹkan tẹ́ ẹ máa train ní o nínú ẹ̀mí o, but àkọ́díọ̀n tuntun mẹ́ta mo rí pé wọ́n fẹ́ gbé lé yín lọ́wọ́. Olúwa ní kẹ́ bóun pàdé ní ọjọ́ 5. Òun náà sì fẹ́ sọ àwọn ìjìnlẹ̀ kan fún yín ẹ o, tí ẹ ó tún gbé jáde láìpẹ́. Òun ní ọ̀gá ògo, òun ló sọ o. Olúwa ní kí n sọ fún ọ o, Dáre Melody, iṣẹ́ tọ́lọ́run rán sí ẹ ní ọjọ́ sí, bí o ti ṣe bó o ti ṣe. Olúwa ní bọ́lọ́run wá bá ọ̀run tí máa sọ̀rọ̀ nígbà ni, ó tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí o. Arákùnrin yóò tọ́ ni ohun tó bá wí fún ọ, òun kan lágbàdo máa ṣàìgbọràn o. Ṣàgbọràn, ṣàgbọràn, èyí ni fẹ́rẹ́ gbà tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ni kì yóò ṣe. Ṣàgbọràn, ṣàgbọràn o. Tí ó bá jẹ́ tOlúwa tó ní láti jẹ́ tirẹ̀, kò sọ̀nà ìrere mìíràn mọ́. Má ṣe pàṣẹ rẹ̀ tí má sì ṣe kọ ọ̀rọ̀ rẹ̀. Gbà tOlúbala bá ń sọ̀rọ̀, ṣàgbọ́, ṣàgbọ́ràn, ṣàgbọ́ràn, èyí ni fẹ́rẹ́. Gbà tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ní kí o ṣe. Rábì rúgàṣẹlìà, ṣàgbọ́ràn, ṣàgbọ́ràn. Dáre Melody, Olúwa ní kó lọ fi orin ṣe ìyìn rere, kó lọ fi ké ìyìn òun nínú ọjà, kó lọ fi polongo ìyìn rere. Ẹ̀yin olórin ẹ̀mí tẹ́lẹ̀ ń kọrin ẹ̀mí fọlọ́run, ṣùgbọ́n tí nǹkan ẹ̀mí ò yé yín, Ọlọ́run má jẹ́ ó pẹ́ jù fún ọ̀pọ̀lọpọ̀ yín o. Olúwa rán mi sí ọ, lọ ṣe ìkéde yẹn. Wọ́n náà tún lè gbàdúrà tàbí kó lọ bí àwọn wòlíì rẹ o. Ẹ o, ó ní ọ̀rọ̀ Ọlọ́run yè, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yè, àìkú ni o títí ayé. Wo bísà, Olúwa ní tó bá lọ ṣiṣẹ́ yìí, ọjà méje náà pé wàá set stage mbẹ, wàá forin ṣe yìn rere, ẹ forin wàásù, kó kọ̀ forin wàásù, ẹ kò dẹ̀ ní káwọn èèyàn béèrè tó bá fẹ́ nínú ìwà nínú orin tó lọ fi ṣe yìn rere yẹn, iṣẹ́ agbára ṣẹlẹ̀. Ìwọ gan náà gan, Olóhùn wa fẹ́ rú ẹ lágbára, ó fẹ́ yan áńgẹ́lì tuntun fún ẹ, ó sì fẹ́ gbé ẹ lọ sí ìpele ògo tuntun tó kàn. So Olúwa ní kó o má kọ etí ikún, kó o lọ ṣe iṣẹ́ yìí, kó o lọ gbégbèsè yìí. Tó o bá dẹ̀ kọ́ ti kún, ó kù ẹ́, ó kù ẹlẹ́dàá ẹ, ó kù wá àti Ọlọ́run ẹ. Ò tún lọ béèrè wòlíì Olúwarótìmí Ọládọ̀sù ní mí, tó lọ tún béèrè lọ́wọ́ àwọn wòlíì ẹ pé ohun tó bàbá yìí sọ òótọ́ ni àbírọ́, wọ́n á sọ fún ọ. Ẹ o, Olúwa ní kó lọ ṣe Fi orin ṣe ìkéde, kó kéde wàásù ìjọba ọ̀run. Fi orin tó ẹ̀bùn orin tó ń fún ọ lọ fi kéde nínú ọjà méje, ọjà, pé nípa orin rẹ, torí pé ìmísí kan wà lára rẹ, ọwọ́ Ọlọ́run kan máa ti ara rẹ tú àwọn èèyàn lẹ̀ nínú ọjà yẹn. Àwọn èèyàn, even nǹkan kó tó parí tó ń ṣe nínú ọjà, àwọn ọjà, àwọn èèyàn á jáde fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó wá jẹ́rìí ságbára Ọlọ́run. Òun á dẹ̀ ti pa ní tó fẹ́ ṣe yẹn, òun á tún fi rú ẹ lágbára, òun á fi ṣe àwọn ilẹ̀kùn kan fún ẹ nínú ẹ̀mí àti nínú ara. Olúwa ní kó lọ ṣe, wàá sì rí i pé rere ni Olúwa fún ẹni tí ó bá gbọ́ràn sí àṣẹ rẹ̀. Àánú Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀ o. Gbogbo àwọn ìjọ Ọlọ́run lágbàáyé, ìjọ mi CAC àti ìjọ Ọlọ́run tòótọ́, Olúwa ní ká máa gbàdúrà, ká sì máa ṣọ́ra. Ẹ̀wọ̀n gbogbo tá a bá ṣe, ká wà security conscious. Ẹ o, ká dẹ̀ pé ìfẹ́ sáàrin wa àti ìṣọ̀kan. Ẹ o, àìní àìrìnpọ̀ ọmọ ejò ló ń jẹ́ ká yé pa wọ́n o. So ẹ jẹ́ ká ní ìṣọ̀kan kí Ọlọ́run lè ti ọwọ́ wa ṣiṣẹ́ ní orílẹ̀-èdè yìí o. Lórúkọ Olúwa àwọn ọmọ ogun, orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́. Nípa ìbò tó ń bọ̀, pàápàá ti Ọ̀ṣun State tí wọ́n fẹ́ ṣe, Olúwa ní òun ti sọ̀rọ̀, kò sí àtúwí asán nípa ti bàbá Adeleke. Kán máa yin Ọlọ́run, kán dẹ̀ máa kíyèsára, ẹ kán dẹ̀ máa gbàdúrà. Ẹ ogun tó lè jẹ́ kí nǹkan kan ó ṣẹlẹ̀, tó lè jẹ́ kán fẹ́ rig ẹ̀, kọ́lọ́n kó gbógun yẹn mì, kí ìjókòó yẹn kí wọ́n lè jókòó sórí ẹ̀ ní ẹ̀ẹ̀kejì. 2027 election ó ṣe blank o. Èmi ò tí ì rẹ́ni tó jókòó sórí àga yẹn, ó blank, àga yẹn blank. Divine Labs, you are welcome. So 2027 election, Olúwa ní kó ní kálukú kẹ́ lọ ṣe kí ni, kẹ́ lọ máa gbàdúrà kóhun Olúwa kó fi gbogbo agbára òun kó fi gba ògo, and it shall be well with you in the name of the Lord Jesus. Èyí ni ohun Olúwa sí gbogbo àgbáyé. Èyí tó bá tún kù, tó bá tún di oṣù kẹjọ, a yóò tún máa gbọ́ lórí àwọn platform gbogbo. Tí Olúwa bá sì tún rán mi ní urgency, I can still come out and come and say it. Èyí tí Olúwa ọ̀gá ògo rán mi, òun ni mo sọ síta yìí o. Lórúkọ Jésù, gbogbo wa pátá a ó ṣe àṣeyọrí. Mo rán àṣẹ jáde, gbogbo ẹni tó ṣàmì lórúkọ Jésù, ìpín rẹ ò ní rá. Látòrí òkè má sunkún mọ́. Gbọ́, ẹkún tó sun mọ́jú àárọ̀ yìí, ó yá, ẹkún yẹn parẹ́, ẹkún ẹ dẹ̀rín o, yẹ̀yẹ́ rẹ di ayẹyẹ. Ẹni tó pè mí, tó rán mi níṣẹ́, kó rántí ẹ̀ sí rere. Àwọn tí ó gbé ẹ dìde, Ọlọ́run kó so ẹ́ pọ̀ mọ́ wọn. O ò ní wáyé asán o, o ò ní jìyà. Ẹ̀yin tẹ́ ẹ farahàn, Lovely Coco, Mr Three, Divine Labs, tí yẹn tiẹ̀ ń béèrè pé how are you lọ́wọ́ mi, Olúwa yóò dáríjì ọ́. O ṣàmì kó o ṣàmì àdúrà. Mo gbàdúrà lórúkọ Olúwa àwọn ọmọ ogun, gbogbo yín pátá ẹ ó ríre mú láyé. Ayé ò ní ṣá yín lọ́gbẹ́, wọn ò ní yà yín ní wèrè o, wọn ò ní pọ́ìsì yín, wọn ẹ̀ẹ́dẹ̀ ní bọ́ sọ́wọ́ ajínigbé. Ibi tẹ́ ń lọ, ẹ ó débẹ̀ o. Ìran rere yín á ṣẹ, ọkàn yín á balẹ̀, bẹ́ẹ̀ ló máa rí, kò yí padà. Nígbà tẹ́mi àti yín ó bá tún pàdé, bóyá nígbà tí mo ṣe wà lórí òkè àti mo ti bọ́ọ̀lẹ̀, ayọ̀ lèmi àti yóò fi ríra o. Ọkàn wa yóò balẹ̀, àánú àfọ̀hún o, ire tuntun yóò wá wá wá. Nàìjíríà, Ọlọ́run kò dáwọ́lé. Àwọn ọmọ tó sì kù nínú ọwọ́ kidnapper, Ọlọ́run kò fàánú gbà wọ́n jáde. Àṣẹ àti májẹ̀mú Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà, lórúkọ Jésù, kó lọ tú àwọn ọmọ náà lẹ̀. Ògo tuntun, Ọlọ́run kò fi dá wọn lọ́lá o. Bẹ́ẹ̀ ni yóò rí o, kò yí padà. Ẹ Olúwa ní kí n sọ fún ìdílé Kẹ́hìndé Adégbòdù pé àwọn olè míì tún ń bọ̀ o, àwọn olè tún ń bọ̀ o, olè tún ń bọ̀ o. Kọ́ ṣe kọ́ wà security conscious. Olè tún ń bọ̀ o, olè tún ń bọ̀, olè, olè, olè tún ń bọ̀ o. Kẹ́hìndé Adégbòdù, olè tún ń bọ̀ o, wà security conscious, kó dẹ̀ kún fún àdúrà dáadáa. Olè tún ń bọ̀ o. Dẹ gbogbo àwọn ọmọ tó àwọn ọmọ band tẹ́ ń kó káàkiri, ẹ wà careful. Inú jì o, inú jì o, inú jì o, inú jì o. Lórúkọ Jésù, ààbò Ọlọ́run yóò dájú lórí ìdílé ẹ. Ẹ o, ìyàwó ìdí ẹ àtàwọn ọmọ ẹ, àánú Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù yóò máa ṣàn lórí wọn. Ilé Sanmi, àánú Olúwa, mo gbàdúrà fún ọ náà.
Lórúkọ Jésù, ò ní fọjọ́ lọ́jọ́ lọ, ọfà yìí ò ní bá o, wàá rògùn ẹ lò. Gbogbo ibi tẹ́ ti ń wò mí lágbàáyé, ìmọ́lẹ̀ yín ò ní kú, ìmọ́lẹ̀ yín á tàn, ẹ ó rí ògo yín lò. Ó rí bẹ́ẹ̀. Bàbá tí ó bá mi gbé program yìí jáde, lórúkọ Jésù, ọkàn yín yóò máa balẹ̀, àṣẹ ìgbédìde yóò máa bá yín rìn o, ẹ ò ní wálẹ̀. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Bàbá mi tẹ́ ẹ máa rí fídíò wọn bóyá kẹ́ tó rí eléyìí tàbí lẹ́yìn eléyìí, bàbá mi Prophet Ezekiel Salawu, wọ́n ti fi nọ́mbà wọn sílẹ̀. Gbogbo yín lẹ àwọn tó bá mọ̀ wọ́n ẹ o, tàbí ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ wọ́n náà, wọ́n ti fi nọ́mbà, ẹ pè wọ́n náà, ẹ o, kẹ́ ẹ pè wọ́n. Bàbá orí òkè má sunkún mọ́ tí mo wà yìí ní, ẹ pè wọ́n. Àṣẹ Ọlọ́run bẹ pẹ̀lú wọn, agbára Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run bẹ pẹ̀lú wọn. Ẹ jẹ́ kán gbàdúrà fún yín, kọ́lọ́run dẹ̀ lò wọ́n láti tú àṣírí ogun ayé yín. Lórúkọ Jésù, yóò dára fún mi, yóò dára fún yín o. Orúkọ tèmi tí gbogbo yín mọ̀ náà ni Wòlíì Ọládọ̀sù Rótìmí, wòlíì àti ajínrere Ọládọ̀sù Rótìmí. 08141436932, 08141436932. O fẹ́ bá mi sọ̀rọ̀, mo sì wà lórí òkè, so o fẹ́ béèrè sí n tó ń là kọjá, ogun ayé rẹ, wàhálà, ìdààmú kan lórí iṣẹ́, lórí ìdílé, pè mí. Olúwa yóò sọ ẹ o n tó ń ṣẹlẹ̀, yóò sọ, yóò dẹ̀ sọ solution. Lórúkọ Jésù, gbogbo apáta a ó rọ̀nà àbáyọ, a ó ṣoríire o. Oṣù yìí á sàn wá, a ó dìde, a ò ní wálẹ̀. Jésù Olúwa wa, níkẹyìn ayé wa, a ó fìjọba ọ̀run ṣèrè jẹ. Jésù Olúwa wa. Lẹ́ẹ̀kan sí, 08141436932, 08141436932. Àlàáfíà fún yín. See you some other time. Ẹ̀yin èèyàn mi ní gbogbo àgbáyé, wòlíì orúkọ Wòlíì Moses ní orí òkè má sunkún mọ́.
Moses.
Bẹ́ẹ̀ ni, àṣẹ pọ̀ lára wọn. Wo bí àfi tó o bá ṣàmì, Bùkọ́lá ṣàmì yìí dáadáa o, kó o dẹ̀ share message rí pé o share fún èèyàn bíi 50, torí ó máa ṣe wọ́n lóore gan. So àṣẹ yẹn fẹ́ sọ̀kalẹ̀, kàn máa ṣàmì, kó máa type "I receive it by mercy, I receive by mercy." Jẹ́ kí wòlíì Moses yóò súre fún mi, kàn fàṣẹ lé ogun àdúrà yẹn.
Ní orúkọ Jésù, Ọlọ́run alágbára aláṣepé tó wà lórí òkè mọ́sùnkúnmọ́, mo gbàdúrà nípa ti Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, láti àkókò àti ọ̀wọ̀ yìí lọ, áńgẹ́lì tó wà lórí mọ́sùnkúnmọ́ lábẹ́ ìpè bàbá mi Síkẹ́lì Sàláwù, nítorí pé abẹ́ ọ̀bùrẹ́là rẹ̀ la wà, májẹ̀mú kan ló wà ń bí, àwọn áńgẹ́lì kan ló sọ̀kalẹ̀ pẹ̀lú májẹ̀mú tó wà lórí òkè yìí. Mo gbàdúrà nípa ti Ọlọ́run, ti Bàbá, ti Ọmọ, ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́, nítorí pé a ti kọ́ wípé a fún wa ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, tó ní ní orúkọ Jésù kí gbogbo orúkọ máa wólẹ̀. Mo gbàdúrà, agbára tí ń bẹ nú ẹ̀jẹ̀ Jésù, agbára tí ń bẹ nú orúkọ Jésù, agbára tí kìí ṣeun tì, agbára tí kìí di bàjẹ́, agbára tí kìí ba nǹkan jẹ́, mo gbàdúrà ní orúkọ Jésù, agbára yẹn kó máa fà yín lọ́wọ́ sókè. Agbára yẹn kó máa gbé yín lọ́wọ́ dìde. Agbára àánú yẹn kó máa sọ̀kalẹ̀ látòní lọ. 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 Agbára àánú yẹn kó máa sọ̀kalẹ̀. Sipola tali akapali puli amasaida tali ashira. Agbára àánú yẹn kó máa sọ̀kalẹ̀. Agbára àánú yẹn kó máa sọ̀kalẹ̀. Agbára àánú yẹn kó máa sọ̀kalẹ̀. Aláàánú aláyànmọ́ ògo látòní lọ, mo béèrè. William Asaida kapali mi ṣídàlíà. Látòní lọ, ọwọ́ yín kó máa ga.
Àmín.
Àyà. Ọwọ́ yín kó máa ga.
Àmín.
Ọwọ́ yín kó máa ga.
Àmín.
Ọwọ́ yín kó máa ga.
Àmín.
Mọ̀láìkà tí í fani lọ́wọ́ dìde, ó ti dé báyìí.
Haida.
Ó sọ̀kalẹ̀.
Minakiba ruwa.
William Asaida kapali àṣídàlí kókó láti sin lọ. Mọ̀láìkà yẹn kó fà yín lọ́wọ́ dìde.
Amen.
Mọ̀láìkà yẹn kó fà yín lọ́wọ́ dìde.
Amen.
Ah, arábìnrin táyé rẹ̀ ń yí lẹ̀ yẹn, mo gbàdúrà nípa ti láti ṣe lọ, ọwọ́ májẹ̀mú okùn ibi tí wọ́n fi sọ́mọ́lẹ̀ lé bàbá rẹ̀ yẹn, ó yá, mo túlẹ̀ pẹ̀lú àṣẹ.
Leka yali abaruwa gateli. Amen.
Wọ́n túlẹ̀ pẹ̀lú àṣẹ.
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 Amen.
Àyà pàlà kúlúkúlù àmàṣà.
Raiba ruga gasinda. Yali abaruwa gateli.
Ẹ máa wo ọkùnrin.
Lè yaba ruwa gàtẹ́ ní gasaida.
Ó pàdé áńgẹ́lì rẹ lónìí. Áńgẹ́lì olóore.
Orí nà kórè.
Èyí tí máa ń jíṣẹ́ fún yàn tí kì í padà láyé.
Nàìjíríà yakina baruwa gàtẹ́.
Láti abẹ́ ìpè bàbá mi Síkẹ́lì Sàláwù. Láti ṣe ọyá kó lọ́ máa ga.
Àmín.
Áńgẹ́lì yẹn fà ọ́ lọ́wọ́ dìde.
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 Àmín.
Áńgẹ́lì yẹn fà ọ́ lọ́wọ́ sókè.
Àmín.
Áńgẹ́lì yẹn fà ọ́ lọ́wọ́ sókè.
Àmín.
Áńgẹ́lì yẹn fà ọ́ lọ́wọ́ sókè.
Àmín.
Ah, olórí àyànmọ́.
Haida Rubia daka
Sẹ̀pálíàmọ̀ sáìdì kí pàlíà ṣídà.
Makabi Rudalia gaseli baruwa gaseli.
Arábìnrin kan gbọ́ mi tí ń jẹ́ Mariama.
Maria.
Láti sìn.
Ó máa wò létà.
Láti sìn. Láti sìn. Láti sìn.
Láti sìn lọ.
Láti sìn.
Bẹ́ẹ̀ni.
Láti sìn.
Bẹ́ẹ̀ni.
Púlíàmọ̀ sáídà ká pálíà ṣìdí lálẹ́ kù púlíàmọ̀.
Máka yìí Lèyí baruwa gaseli.
Láti sìn lọ.
Ẹ o.
Mo gbà kú ònu máa ń jẹ̀mú àyànmọ́ ibi tí ìyá rẹ̀ gbé ọ wọ̀.
Amen.
Pẹ̀lú àṣẹ mo gbà kú òun bẹ̀.
Amen.
Tí orúkọ màmá Jésù bá lè jẹ́ Màríà láyé. Láti sìn lọ.
Bẹ́ẹ̀ni.
Ó dé ẹnu bojì. Wọn láwọn ẹ̀ ń béèrè alààyè láàrin òkú. Láti sìn lọ, májẹ̀mú òkú yẹn parẹ́ lórí ayé rẹ̀. Májẹ̀mú òkú yẹn parẹ́ lórí ayé rẹ̀. Májẹ̀mú òkú yẹn parẹ́ lórí ayé rẹ̀. Áńgẹ́lì tí í ṣe rere, ọ̀yá kó fà yín lọ́wọ́ dìde.
Amen.
Áńgẹ́lì tí í ṣe rere, ọ̀yá kó fà yín lọ́wọ́ dìde.
Amen.
Áńgẹ́lì aláàánú yẹn, ọ̀yá kó bẹ̀rẹ̀ ṣẹ́.
Amen.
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 Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run níwájú Elédùmarè lábẹ́ ìpè bàbá mi Síkẹ́lì Sàláwù. Gbogbo ẹ̀yin etí tí ń gbọ́ ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin ojú tí ń wo ọ̀rọ̀ yìí, nígbà tí ó bá fi pé 24 hours. Ayé poli àmà ṣáìdà kápálì ṣídà lẹ́ poli àmà àyà.
Bẹ́ẹ̀ni. Ìṣẹ̀lẹ̀ gbọ́dọ̀
Arábìnrin kan bẹ́ẹ̀ yẹn, ó ti ń to físà látọjọ́ tó ti pẹ́, wọn ò fún.
Ébà.
Látòní lọ mo pàṣẹ.
Láti sí lọ.
Látòní lọ, láti sí lọ mo pàṣẹ. Ìgbà tí ó bá fi di 24 hours, olùrànlọ́wọ́ tí ó gbé dìde láyé mi fẹ́ mọ ibi táńgẹ́lì yẹn ó ti wá.
Ẹ o. Haida.
Ó yẹ kó fà ẹ́ lọ́wọ́ sókè.
Amen.
Ó yẹ kó fà ẹ́ dìde.
Amen.
Kó fà ẹ́ dìde.
Amen.
Kó fà ẹ́ dìde.
Amen.
Púlì àmà ṣáídà kápálí àṣídì kó bá àmà sídì kó bá. Láti sìn, ọ̀yá dìde.
Amen.
Ó yá gbà.
Amen.
Receive it.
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 Amen.
Àyà pálí àmà ṣáídà.
Makabarati abasu.
Àyà.
Raibida kuli agateli agasai.
Mo wò pé ẹ ti, mo nígbàgbọ́ pé ẹ ti wo fídíò yìí, ẹ sì ti rí. Kí lè ròyìn? Ẹ jẹ́ àmọ́ ní comment section. Ẹ sì má gbàgbé Renix Reshape, ẹ má gbàgbé Renix Reshape. So iléeṣẹ́ tó ń lo ewé àti egbò láti fi ṣètọ́jú ọmọ ẹ̀dá. Àyẹ̀wò tẹ́ ṣe lọ́dọ̀ dókítà ń làwọn ń tẹ̀lé o. Bákan náà, BG Bàbá Bóyè Gbénró tí wọ́n jẹ́ cartoonist, wọ́n máa ń ya cartoon, wọ́n sì tún ń kọrin. Orin wọn yẹn, ẹ lọ wò ó, ẹ máa rí gbogbo ẹ̀ nínú ìpolówó bí wọ́n ṣe sọ ọ̀nà tẹ́ gbégbà láti lè fi gbọ́ àwọn orin wọn. Àwọn èèyàn tó ti ń gbọ́ ń fẹ́ràn ẹ̀ gan gidi torí ó mọ́gbọ́n dání gidi ni. Àwọn orin àgbà ló sì jẹ́ irú orin fífa rẹ free, gbogbo àwọn kinní yẹn, ẹ get orin oríṣiríṣi lẹ́tì ẹ̀ bá ń bẹ̀ tí ì ṣe kékeré. Ẹ ṣeun o. Tóbi Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí i. Ẹ máa wò ó, kẹ́ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.